Lénìí a ó máa kà láti inú ìhìnrere ti Mátíù, orí 6, ẹsẹ̀ 19 títí dé 21, tó kà báyìí wípé: Ẹ má ṣe tò ìṣúra jọ fún ara yín ní ayé, níbi tí kòkòrò àti ìpáàrà í bà á jẹ́, àti níbi tí àwọn olè ń runlé tí wọ́n sì ń jalè. Ṣùgbọ́n ẹ tò ìṣúra jọ fún ara yín ní ọ̀run, níbi tí kòkòrò àti ìpáàrà kò lè bà á jẹ́, àti níbi tí àwọn olè kò lè runlé kí wọ́n sì jalè. Nítorí níbi tí ìṣúra yín bá gbé wà, níbẹ̀ ni ọkàn yín yóò gbé wà pẹ̀lú.